About it. Pastor Odumosu put the call to Baba. Baba, girl yìí, a ti ń tọ́ láti bá a sọ̀rọ̀ láti jọjọ́ yìí, àmọ́ information tó ní lọ́wọ́ tó fẹ́ give fún wa. Okay, as a barrister, ẹ pè lady yìí, ẹ bá sọ̀rọ̀ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tẹ́ bá bá sọ̀rọ̀ báyìí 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 ni kẹ́ bá sọ. Ẹ sọ fún mi pé you are ordinary carpenter, that gbogbo evidence tó fẹ́ fún yín pé ẹ lè ẹ you cannot make use of it, pé kó bá àwọn legal team sọ̀rọ̀. That was what Odumosu told Baba to tell her. Alright, so Baba decided to unblock Karimo. So Baba now told, I mean, Karimo now was able to hijack Baba Mohbad. Ọ̀ṣà Baba Mohbad ṣá bá Karimo sọ̀rọ̀ nìyẹn. So I guess Karimo now came online to get back at Bukky Jesse. Ó wá upload pé ṣé rí o, òun ti bá Baba Mohbad sọ̀rọ̀ o, maybe 15 minutes, maybe 15 minutes and something seconds òun fi bá Baba Mohbad sọ̀rọ̀. Bí orí Bukky Jesse ṣe spark nìyẹn pé ah, girl yìí ó really so really bá Baba Mohbad sọ̀rọ̀. Bí Bukky Jesse bẹ̀rẹ̀ sí ní ta sí bàbá nìyẹn pé ń gbọ́, ta ló ní kẹ́ gbé call Karimo? All because of personal vendetta lásán lásán.
Self interest.
Personal vendetta lásán lásán.
And self interest, self interest. Afemi. She will do everything to be her.
Ó wá ní ta ló ní kókó nọ́mbà, ta ló ní pé kẹ́ gbé nọ́mbà Karimo, ta ló ní kẹ́ gbé nọ́mbà ẹ̀? Bàbá náà, Odùmọ̀sù ni o, Odùmọ̀sù ló pè mí o, báyìí báyìí ló sọ fún mi o, ó sọ ní kí n ṣe báyìí o, Odùmọ̀sù ní kẹ́ gbé pé lọ ṣe show fún Odùmọ̀sù nìyẹn. These are the things that happen behind the closed door when she started saying Odumosu must go, Odumosu must go. People do not understand the politics in this game. That's what I came out gbàyẹn mo ṣe wá jáde fún Bukky Jesse wípé now alákọ̀ bàbá Mohbad, bàbá told me pé àṣejù Bukky Jesse ti pọ̀ jù. Mo ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn bàbá, you know that pé àṣejù bèbí yìí ti pọ̀ jù. You don't have the balls to come out and tell people about this thing online. Mo ní nǹkan tẹ́ sọ fún mi yìí, ẹ yá ẹ go live kẹ́ wá sọ fún everybody. Bàbá bá gbàrà ó mọ̀ wá sórí live o.
Ó sọ bẹ́ẹ̀ fún bàbá. You said that to Baba.
Ìgbà yẹn ní Bukky Jesse, I told Baba that nǹkan tẹ́ sọ fún mi nípa Bukky Jesse yìí tẹ́ ti máa sọ fún mi tipẹ́tipẹ́ yìí, ó yá ẹ wá ṣé ẹ fẹ́ bọ́? If you want to come out from this bondage, Bukky Jesse yìí, ẹnu yìí ẹ sọ jáde káwọn èèyàn gbọ́, ẹ máa rí báwọn èèyàn máa gbà yín àbí wọn ò ní defend yín. If you are too scared pé she will come and drag you, she will drag you, òun lẹ́ ń bẹ̀rù, say it. And if you see you people not gonna stand by you. That same thing náà ni Bukky Jesse gùn òkè wá tó ní ẹ má gbé mọ́mí láìtàn yìí wá sókè o, I mean Jokem ẹni tó rúkọ bẹ́ẹ̀ láti jẹ́ yìí, ó ní bàbá Mohbad. Now let me tell you something. When they want to fire Odumosu, I was the reason why Baba Mohbad was so confused. He was so confused that ó ní pé ó fẹ́ ṣe ọmọ vote ni. Mo ní irú vote wo lẹ fẹ́ kọ́ máa vote Baba Mohbad? They have blocked the people that are fighting for your case of your son on your platform. Àwọn ará Bukky Jesse ló wà lórí platform yìí náà. Ṣé ẹ mọ̀ pé tó bá ní pé kọ́ vote ni, they will all vote against Odumosu. Èmi ò ní pé Odumosu is right or wrong, but what is on ground here is a game, and Baba Mohbad is aware of the game. Mr. Miwa is aware of the game. They are all aware of this game.
All right.
I'm also at fault on all these things, though. But the thing is that if I have come out back then to come and talk, none of them will have believed all these things.
I won't believe you either.
Let me just pause right there.
I won't welcome you either. I won't believe you either. So, Andy, that is that. Ẹ jẹ́ let's call it a day, jàre.
Ẹ jẹ́ kásùkò sọ̀rọ̀, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ bọ́sùmá ẹ̀.
Àsùkò. Ṣé àsùkò ló wà nù AE ni?
Òun nìyẹn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ díẹ̀.
Uncle Lati, give me.
Ann nìyẹn, Ann nìyẹn.
Ah,
So Uncle Lati, I was going to answer that idiot that came up and was saying shite. But let me leave that one because the recordings are there and everybody can hear that. But Uncle Lati, let me use your platform to say stuff. See, Uncle Lati, there's so many things that happen behind the scene. Every time I've come on your platform, go and take note. I don't come out to say shite.
No.
Let me just pass a note of warning. Uncle Lati, let's not, how do you say, let's not open the can of worms. That's in the past. Say they're looking for way forward. But all of you critical wankers, that What do you want to say? That lions or tigers tail you're poking. If you want us to bring out the receipts of your calls and your chats, I will send everything to Uncle Lati so that we can have a good show. And then let's see where justice goes.
Ló bá get started.
To be forewarned is to be forearmed. Be careful. Don't have my name in your mouth. Uncle Lati, what Bossman is saying, what Lagata said, and every other person who has worked behind the scene, as you call, as they say on the ground, there is no lie in it. Do you hear me, Uncle Lati? There is no lie in it. But we're not going to start opening a can of worms. Let's just leave, because you doing that, it's like you're trying to pick scabs of an old wound. You understand? So let's leave that. But if they want it, Uncle Lati, I don't have a problem. I can call you on the phone and send you my WhatsApp chats. It's no brainer. You want Muyiwa's own, I have it. You want Odumosu's own, I have it. Don't play with me.
Tell them, let them know.
We came on justice because we came because we had our passion. Uncle Lati, behind the scene, I have to say, I know I contributed. Is it to the good, the bad and ugly? And is there because I used to speak to them. Muyiwa cannot say on this platform or any platform that I never used to advise. Is it for the DNA, DNA or postmortem or any other thing? I took a back seat, Uncle Lati. You know why? Because they're talking about my daughter and they didn't want to hear the truth. So I just took a back seat. I mind my business. But you coming out to say shite about saying that, oh, and saw the toxicology result that you used to call, are you, Uncle Lati, oh my God. That they used to call Olori, I said, Olori, God forgive me, the Odumosu, back to back, 12 midnight. Are you fucking mad? To say that Muyiwa did not know about pathology, never used to speak to him. To say that Bukky Jesse did not what? Uncle Lati, let me mute or let me come down because I'm getting upset.
You know Bayo Billion knows about the pathology.
Hannah, Madam Han.
So let's talk about talking about Bayo Billion. Let them call Uncle Lati Ejo, ask him, ẹ bẹ̀rẹ̀ pé who paid for the transportation of that DHL of the samples?
Who paid? Who paid? Who paid? Who paid? The transaction, who paid?
Who paid for the pathologist? Ask Mr.
Who paid?
Muyiwa who paid for the pathologist.
Who paid for pathologists?
Who paid for it?
You people are talking as if Muyiwa sent money cash.
We all know who paid for it.
Who sent the first 10 million? We'll not mention the lady's name, but don't you even know the lady person that paid that 10 million?
I don't want to mention the name.
Are you mad?
Yeah, the 10 million. Mr.
Are you guys mad?
Muyiwa was aware of everything.
They borrowed that 10 million and they paid back.
Oh God.
Critical Thinkers knows about everything.
Uncle Lati, as I said,
All because their boss is not saying that Odumosu must go. They all kept quiet to throw that man in the. I'm not saying Odumosu is a saint.
Under the bus. They throw that man under the bus.
Yes, yes.
Uncle Lati, the question you even want to, even this pathologist they are saying, how did it come about? Why did they have to go to Europe?
Hold on. Ẹ̀yin comment section.
Ṣé okay, Mr.
Ṣé ká máa lọ ni?
Muyiwa, Mr.
Jẹ́ ti wà okay.
Muyiwa, Mr. Muyiwa, if Uncle Lati, look at it this way, let's use our logic here. Mr. Muyiwa, if you had somebody from the US, right? Or you had your reference, referral, would Odumosu bring the pathologist that he said he knows? Why is the court order that they got from court and what did it state in? Critical thinkers, all of your critical wankers, come out and say you don't have that copy. Let me flash my WhatsApp right now. Come out and say you don't have the copy of the court order. Let me flash my WhatsApp right now for Uncle Lati to see.
Tí wọ́n bá fẹ́ parọ́.
Are you guys mad? Now you are calling Anne's name. Uncle Lati, you want to let's talk about the NMS lab.
Ah,
The NMS lab, it was me and Asuko. I used to talk to Uncle Muyiwa. We sat down and did analysis on that NMS lab. Back to back to where it got to.
Guys, can we all calm down, please?
No, please, calm down there. So as we're saying, we all did that. We used to brainstorm. Even the bio, I now said, okay, come. He also spoke to this, what you call him, Muyiwa. When we were brainstorming before he got to, okay, let them go for protest, all of that. So if Anne saw the results, Muyiwa did not see results. Huh? Who showed Anne results? The pathologist that we used to call Odumosu Uncle Lati, we will call him. We even tried to trick him to get answers for him. He didn't want to tell us who. He didn't want to tell us who. What nonsense.
all right. Calm down, one hand. Calm down.
Uncle Lati, I apologize. Sorry.
Yeah, Mr.
No, calm down.
Lati, Mr. Balati, Now let me ask you: when Bukky Jesse was actually trying to throw Barrister, let's make use of our brain right now. Since Bukky Jesse has been coming out to throw Barrister under the bus, pé òun ló ná gbogbo owó GoFundMe tán. Please, is Barrister Odumosu a signatory to the GoFundMe?
No.
So how is he now coming to tell the public pé Odumosu ló gbowó lọ?
How How is he got access to GoFundMe?
Exactly. On what basis? He has come out to say that gbogbo owó ever since tó ti gbóhùn àti gbogbo owó kíní tóun ṣe o, kò gbogbo owó tóun gbẹ ò tó 600 to 6 million, five point something, 5.8. And Bukky Jesse said that almost 20 something million kíní kan kíní kan Odumosu ló gbà lọ. Let us show us the account. Báwo ni Odumosu ṣe ní gbogbo account yẹn lọ́wọ́? Now they came out again. Mr. Miwa came out again to do accountability. And I'm telling you the truth that the accountability that he gave is lying. It was lying. And Baba Mohbad was there attesting to whatever Mr. Miwa was saying. How did rent, building fence got to do in the accountability that they did? Báwo ló ṣe ti débẹ̀? And number two, do you know again that when they said that they arrested Damola, when they said they arrested Damola in December, they were told the son to go to the station. Do you know the son charged them extra money for going to that station? That's why I'm asking you. Those of you asking that they should give you the briefing of Odumosu, blah blah. They should also ask them to also give you the briefing of the son. Then you will see a lot of errors there. The son charged them money. Baba Mohbad never say it out to the public. I'm aware the amount that I'm aware of is not the amount that they brought out. Tell them to give you the statement of account of the access account.
All right.
They will not.
Hold on. All right. AOA, do you have anything to say? AOA,
Kí lẹ sọ?
Kí ló sọ?
Ẹ jẹ́ kó dọ̀lẹ́ gbọ́.
Kí ló fẹ́ sọ sọ̀rọ̀ náà? Ah, kí n lè máa lọ.
Ẹ jẹ́ Ẹ jẹ́ kó dọ̀lẹ́, ẹ jẹ́ kó dọ̀lẹ́. Fẹ́ jẹ́ ẹ jẹ́ kó dọ̀lẹ́.
All right. All right.
Ẹ jọ̀ọ́, Bọ́dà Láti, ẹ jọ̀ọ́.
Ma.
And Bossman, thank you for coming. But please, I want to beg you guys because ọ̀rọ̀ ti wà ń ta o. And please, these are the people that sent your daughter's pictures out. Don't shield anybody right now. You don't need to shield anybody.
Okay, ma.
As of this moment, please send it out because voice notes are there outside. So please don't shield them. And I love what you said, that you were part of the good, the ugly, and the bad. I love that you also is taking responsibility for some of the actions. But please don't shield anybody at this point in time. Pull those things out. I beg you, my darling sis. I beg you. Because people are watching and things are already outside that Bukky cannot even deny anymore. Bukky's time is up.
Ẹ rí i pé ọ̀rọ̀ ti tèmi náà lọ́ fẹ́ fi divert àwọn èèyàn.
Ah, time ẹ ti wà up. Our time is up.
Your time is up, Bukky Jesse.
Bukky, all those games that you're playing, it is done.
Mo dé sí gbogbo yín gbogbo yín lọ́rùn, mo dé sí gbogbo yín lọ́rùn ni o.
Brálàtí, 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 mo sọ fún yín pé ẹ̀yẹ Brálàtí, ẹ̀yẹ calm down.
Tó bá kọjá ìyá àgbà kòbákòbá lọ́wọ́ mi. Ah, ẹ ti jẹ́ ẹ ti jẹ́ kí n lọ mú ó dọ̀jọ̀, ẹ ti jẹ́ kí n lọ mú fracas mi padà. Mo dẹ̀ avoid láti lọ mú un. Anybody tó bá kọjá àyè dọ́dọ̀ mi á gba wọ̀tọ̀wọ̀tọ̀ nínú ẹ̀yin tẹ́ jágbà kì í ṣe àwọn speaker kéékèèké, mi ò ráyè àwọn speaker kéékèèké. I don't have time for them. Bẹ́ẹ̀ ẹ̀yin ìyá wọn, ẹ̀yin ìyá wọn, àbórí fẹ́ burú ni.
Àti àtàwọn tó jẹ́ pé COS níyàwó wọn fi gbé wọn wọlé lọ́ fi wọlé ní family wọn fi wọlé sí UK tán wá ń ba ayé ara wọn jẹ́ lórí social media.
Orí fẹ́ burú ni màá bá yín ṣe fracas ẹ̀mí àgbọ̀n.
Oh my God.
Orí ti burú, ẹ ti ya wèrè, ẹ ti ṣí èrè pàápàá, ẹ lẹ́ bèrè tó bẹ́ẹ̀.
Ó sọ wípé Mommy One with God ló gbé Odumosu wá ẹgbẹ́ mi sórí big screen.
Wo bí I don't want you to rush this story.
Ẹ jọ.
Tomorrow we will continue.
This was when the first time that Mommy One with God ever spoke.
Hold on, let me put you. Let me put you in the big screen.
The first time of he are talking to Barrister Odumosu.
Hold on, wait, wait. Let me put you in the
This is Mr. Miwa here. Mommy One with God.
Yeah, and it was through Westo. This is it right here. March 28th, 2024. The first time that Mommy One with God ever spoke to Odumosu.
Ẹ kúrò ẹ tẹ́ bá fẹ́ kí n lọ, ẹ fún mi gift, ẹ jẹ́ kí n lọ. No gift, no power tap. Ẹ dẹ̀ fẹ́ kí n lọ, mo dẹ̀ jókòó bí látàárọ̀. Àṣé kò yẹ kẹ́ máa fún gift mi.
So this is it here. And I keep saying people that they are saying that we brought Odumosu to this world. I'm keep saying that it is not Mommy One with God. The woman that brought Mr.
Thank you. Oya, thank you for
Miwa, her name started from Abimbola. That's her first name. Though they don't want her name to be shown because they don't want her husband, because her husband was not aware where she's also into justice for Mohbad. Two women plus Guresi brought Odumosu. And that is it. All of a gaslighting Mommy Light on and Mommy One with God. Why? That's what they do. They want to eliminate you. They will all come for you to make the whole public to go against you. That's what they do. They want to fractalize you. They will come up with a lot of lies and the fabricated stories to make people to believe them and to.
Àwọn ò imagine irọ́ tí Kọfí lọ pa fáwọn èèyàn lórí mi ni tó ní mi wà nínú àwọn tó wá rob lọ́fà. I'm among of the people that come to Ọ̀fà to come and rob. Èmi tí mi kú nílùú yìí, ó ní mo wà wọn, ó pa irọ́ bẹ́ẹ̀ yẹn, mo wà lọ́fà, mo bọ́mọ mi sùn. Àwọn orí yín ti burú, ẹ ti ya wèrè. Ẹ jẹ́ à ṣe fracas jàre. Fracas la máa ṣe throughout this month. Throughout this month, fracas ni. Oh.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká ṣe fracas o, ẹ má ẹ Bukky Jesse fi àtàwọn ọmọ iṣẹ́ ní àwọn dogs ẹ̀, they've used fracas to scatter this justice for Mohbad.
Fracas ni.
The remaining
I mean, because they are doing fracas with me, I'm avoiding them. They thought maybe I'm scared of them.
Ah, sure. Oh, they just started doing fracas with you. They've been doing fracas. They've been fracalizing everything now.
I know, I'm don't worry, boss man, I'm specialized in fracas.
Àmọ́.
I'm very good in fracas. Don't worry. Don't worry about me. I will defend myself in fracas. Don't worry. I will defend myself in fracas. I will fight for myself to the last breath.
Bukky Jesse tó jẹ́ pé ṣe ló ń bẹ́ lọ́jọ́ Saturday, olórí burúkú tó ń parọ́. Wọ́n bẹ́ẹ̀ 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 ni o.
Ẹ nà wọ́n parọ́, ẹ máa bọ́ tẹ máa parọ́ fún àwọn public.
Wọ́n ń parọ́.
Ẹ máa parọ́ fún àwọn public.
Wọ́n tó ń bẹ̀ pé má jáde. Má worry, ó ti ń wọ́ bàbá Mohbad díẹ̀díẹ̀. Ó ti ń play under the bus.
People are saying people are saying that Baba Mohbad does not want to Baba Mohbad pay because people the people around Baba Mohbad, but Baba Mohbad has his mind of his own.
You will continue. Don't worry, you will come out. Ó lè tẹ̀jà yẹn.
He has the opportunity to come out to liberate himself, but he did not want to liberate himself because he be dealt with, and you kept quiet about that.
Yes.
And then she talks about and I asked him again, can you bring the whole group together? The Papariano, the people of Papariano, because everywhere Tipinka, Simeji. And I said, can we work with all the lawyers? Kò pọ̀jù, three, four lawyers kò pọ̀jù. Can you let bygone be bygone? So I won't lie to you. Baba Mohbad was ready. I won't lie to you. I was not the only one on the phone, no. Myself, Jay Blinks, and Comrade Mose were on the phone. Ibẹ̀ láti gbọ́ wípé owó GoFundMe ó ti sọnù. That is when the people of the critical thinker started coming for Comrade Mose December. First week of December. How can you be telling us that 50,000 local no access account? So that's what will actually happened. I don't think Baba Mohbad, because if he really wants to get out of Bukky Jesse's
AOA, AOA, check your WhatsApp, please.
Ok, mo ti rí, mo ti rí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
So if he truly wants to get out of the Bukky Jesse's bondage, then he will need to get out and speak out. But for him not to be able to speak out shows that he allowed that all those stupid things to be happening by himself. He knows what's up. He knows what's up.
Thank you. Thank you very much, Bossman. Kí bírí ni kí lẹ fẹ́ sọ jàre, ìyá mi, ìyá mi ẹrú rẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé mo kàn fẹ́ bẹ hand ni kó má keep anything mọ́ right now, kó má bá wọn.
Keep, don't keep anything. Gbogbo àwọn iṣẹ́ ibi, iṣẹ́ òkùnkùn tó ṣe, gbogbo ẹ̀ ló wà ń tà. So kí Bukky má fi pé òun outsmart àwọn èèyàn. Bukky ò outsmart àwọn èèyàn. Àwọn èèyàn kàn mọ̀ọ́mọ̀ dúró láti fi lè get the real info. Everybody ṣe dúró, kò ń ṣe pé bóyá ẹ outsmart yẹn, kò ń ṣe pé bóyá ẹ gbọ́n.
Ẹ̀yin comment section, ṣé ẹ̀ fọ́ fún wọn ni?
Ẹ gbọ́n. Ẹ gbọ́n rárá, ẹ gbọ́n rárá rárá tọ ẹ fi pé ẹ̀yin lẹ gbọ́n, ẹ̀yin lẹ gọ̀ jù. Gbogbo yín àti critical thinkers àti critical jargons, ó lè ní gbogbo yín. Everything will come out.
Tó ṣẹlẹ̀, justice tá à ń ṣe, kẹ gbójúmọ́ justice yín, ẹ̀ ń ṣe yánmayànmá káàkiri. Ẹ gbọ́kànlé Bukky. Bukky tó yẹ pé ẹrù àyà ó rí tìmùtìmù bíi pillow, bíi fighter foam, ó dàbí fighter foam. Òun tí òun nìkan kárí mi. Kárí mi kárí mi ti pọ̀ bóyá ṣe nu fracas nìyẹn.
A máa gbé wọn débẹ̀. Gbé mi, máa gbé yín débẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó dẹ̀ ń jalè, ó dẹ̀ ń já àwọn èèyàn lólè, ó dẹ̀ ń sọ pé kẹ́ gbé yín débẹ̀. Ìwà tí mú ìwà àti gùrẹ́sì.
Ẹ ó parọ́ fáwọn èèyàn, wọn á máa ní ẹgbẹ́ mi débẹ̀, ẹgbẹ́ mi débẹ̀, ẹgbẹ́ mi débẹ̀.
Ó wá ní gùrẹ́sì pé kí gùrẹ́sì máa lọ gbà tẹ́tí parí iṣẹ́ tán, tí gùrẹ́sì ti ṣeṣẹ́ tiẹ̀ tán, ó wá fẹ́ mú Rich Grace.
Máa
Oh my God.
Kì í ṣe agbẹ́mi débẹ̀, á ní ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, bọ̀dá láti á ní ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Lórí burúkú.
Ẹ
Gbé mi débẹ̀ ti gbé wa sọnù ni.
A máa ka fún orí ta.
Ẹ jẹ́ ń gbé yín dé. Ó padà gbé everybody sọnù ni.
Am I communicating?
Won't come.
Ẹ ó dọ̀ jọ.
Ó gbé everybody sọnù ni.
Wọn ní You don't have to bother yourself. Anybody that has anything to say, let them say it. Ẹ jẹ́ kó sọ, they won't come. I just pray that by the time tí gbogbo wọn bá máa realize it, tí bàbá Mohbad náà bá máa realize it, kò ní late fún justice. Kò ní late.
Wọn á máa mú gbogbo àwọn tó close mọ́ bàbá Mohbad náà ti dájà lẹ̀, wọ́n ti lé lára bàbá Mohbad.
I just pray the The same thing náà ni Bukky wọn analyse. The same thing náà ni ọwọ́ wọn ọ̀rọ̀ di ewédú, wọn wá ń fọ̀rọ̀ sí yín kọ́ ẹnu wọn wá fi ṣe kínní.
Ẹ wọ́n fẹ́ fi tèmi divert àwọn èèyàn.
Kò sí nǹkan tó wà glaring.
Ọ̀rọ̀ gidi wà ńlẹ̀, wọn ò sọ, ọ̀rọ̀ tèmi náà ń sọ.
Tó wà pathology ṣe gan ọ̀ṣẹ́ tó wà glaring, ẹlẹ́ẹ̀pẹ̀ pathology, ẹ ṣe kínní kan, result, ṣé irú result tó yẹ kí wọ́n gbé jáde nìyẹn?
Ẹ jẹ́ a máa lọ jàre.
For 4 months.
Thank you.
Ẹ government.